Kí ni bàbá Adébóyè ń rí ní spiritual realm nípa Nàìjíríà ní ká fẹ́ gbọ́? Àfẹ́ gbọ́ ọ̀rọ̀ mathematics kankan, àfẹ́ ẹ máa àfẹ́ gbọ́ ètì. Kí ni ẹ̀ ń rí ní sáà yìí? Gbogbo tẹ bá rẹ sọ fún wa, àyàwó ò lè jà. Àwọn ilé tó ń sọ, ṣé wọ́n ń dẹ́rù bà wá ni? Ìbí wọ́n sọ reason pé n táwọn gbọ́dọ̀ sọ ní sáà yìí ni. Ẹ dá gbọ́ díẹ̀ sí ká wá ló lọ gbọ́ bàbá, ká tó padà sọ́dọ̀ àwọn ọmọ tó jáde níbẹ̀ jù Lẹ́kì tó ẹlòmíì ò ní gbọ́ program nísìn, á ní wọ̀ṣìn kankan gbogbo ẹ̀kọ́ ayé.
Ó wà ń bẹ̀. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ètò ọ̀gbìn, ó wà ń bẹ̀. Àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó máa ṣe drone, tá máa train wọn fún drone, ọ̀fẹ́ ló bá dẹ̀ sanwó. Tẹ bá fi ṣe tán, a tún máa fún yín ní drone, a máa fi empower yín. Àwọn tó bá lọ fún ICT ti kọ̀ǹpútà, ó wà ń bẹ̀. Ọ̀fẹ́ la máa kọ́ yín ní kọ̀ǹpútà, tá máa train yín, a tún máa fún yín ní kọ̀ǹpútà tẹ bá ṣe tán láti fi ṣiṣẹ́. Gbogbo ètò ló wà lẹ̀ fáwọn ọ̀dọ́ ń ṣe. Ètò tí ẹ̀yáwó náà wà ń bẹ̀ àti oríṣiríṣi táwọn ọ̀dọ́ ń ṣe.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, thank you so much. Màá gbọ́ update. Okay, Prophet Ológunlúwa, àbẹ́yìn náà fẹ́ kí àwọn èèyàn wa briefly.
Bẹ́ẹ̀ ni, mo kí ẹ̀yin brothers mi, ẹ̀yin sisters mi, ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá wa ní ilé, ní gbogbo ibi tí ẹ bá wà. A fi àkókò yìí sọ fún yín wípé Yorùbá Nation is no going back. A ti wà lẹ́nu ẹ̀, a kì í kẹsẹ̀ bọ́ odò ká tún padà sẹ́yìn mọ́. Àwọn YSDM ń ṣiṣẹ́, iṣẹ́ wà. Àwọn ní yìnyín ká tún ṣèlú, ẹ jẹ́ ká máa kí wọn, ká dẹ̀ tún máa fàdúrà, ká máa fi ràn lọ́wọ́ fún gẹ́gẹ́ àti mọ̀ pé àwọn náà ní umbrella body gbogbo wa. Lórúkọ àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́, mo fi àkókò yìí sọ fún wa wípé àwọn ọ̀dọ́ ń ṣiṣẹ́, a sì ń gbìyànjú, a sì ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe nínú ìjàgbara yìí ní abẹ́ umbrella Yorùbá Nation Self Determination tí òun bàbá wa Professor Banji Akíntóyè kan sì jẹ́ adarí wa, tí òun bàbá wa kan ṣe bá wa sọ̀rọ̀ tán sìn ní bàbá wa Ọ̀túnba Ọlá, tí àwọn náà jẹ́ vice, tí òun Comrade Ọláyọmí Kóìkì táwọn sì jẹ́ ìkan gbòógì nínú ìjàngbara ìsàlẹ̀ nígbà ládùúgbà wípé àṣeyìí bẹ́ẹ̀ lálákànṣe epo, àṣeyìí náà ni gbogbo wa máa ṣe. Gbogbo àtúntò àkókò yìí bẹ ẹ̀yin ọ̀dọ́ wípé gbogbo àwọn ètò tí àwọn ọ̀dọ́ là kalẹ̀, ẹ wà ń bẹ, ẹ máa bọ̀ kẹ́ wá jẹ àǹfààní ẹ̀. Ẹ lè sọ fún àwọn èèyàn ṣe nǹkan kan, à ń ṣiṣẹ́, a gbé ètò kalẹ̀, ètò ọ̀gbìn ó wà ń bẹ̀. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ètò ọ̀gbìn, ó wà ń bẹ̀. Àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó máa ṣe drone, tá máa train wọn fún drone, ọ̀fẹ́ ló bá dẹ̀ sanwó. Tẹ bá fi ṣe tán, a tún máa fún yín ní drone, a máa fi empower yín. Àwọn tó bá lọ fún ICT ti kọ̀ǹpútà, ó wà ń bẹ̀. Ọ̀fẹ́ la máa kọ́ yín ní kọ̀ǹpútà, tá máa train yín, a tún máa fún yín ní kọ̀ǹpútà tẹ bá ṣe tán láti fi ṣiṣẹ́. Gbogbo ètò ló wà lẹ̀ fáwọn ọ̀dọ́ ń ṣe. Ètò tí ẹ̀yáwó náà wà ń bẹ̀ àti oríṣiríṣi táwọn ọ̀dọ́ ń ṣe lọ́wọ́ lábẹ́ àsíá YSDM tí gbogbo wa gbà, ká sì mọ̀, ká sì dúró sí. Àtúntò àkókò yìí kí òun brọ́dà wa Ọláyọmí Kóìkì fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nínú Yorùbá Nation. Lágbára Ọlọ́run, Ọláyọmí Kóìkì, ẹ̀ lùkú sọ́nà bí èyí ẹ̀ lágbára Ọlọ́run, àṣe ìrẹ́lá kan ṣe kó àṣe ilẹ̀ máa ṣe. Ayé tí ń fẹ́ yín, ẹ̀ní jẹ́ńtà yóò fẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni a tún fi àkókò yìí náà, a tún fi kí lórúkọ on behalf of the youth and under the umbrella of the YSDM, a tún fi kí àwọn ìdílé ohun ìyá wa Barrister Janet Fashakin, wípé kí Ọlọ́run kó délé ire fún wọn. Wájú tán kojú sí kó má bàjẹ́, ẹ̀yìn tán fi sílẹ̀ náà kó má bàjẹ́. On behalf of the Yorùbá Nation youth, lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni o. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ jọ̀ọ́, láìpẹ́ láì jìnnà a máa gbọ́ ìró ayọ̀ tí yóò lọ́sọ̀ yóò fún lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni.
Thank you so much. Ẹ ṣé gan. Màá máa bá yín sọ̀rọ̀ later. Thanks so much for this contribution. It goes a long way. Ẹ ṣé gan ni, sir. All right. Ara ń tàn sọ nìyẹn. The meeting is still ongoing. So, but I lè join because I to go live. So when people think that people are not working behind the curtain, they're working tirelessly. It's not easy. Meeting, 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 meeting tó ti ṣẹlẹ̀ lénìí.
Àwọn YSDM Europe, gbogbo ẹ̀ tẹ́ bá ní organisation tẹ́ wà ní Europe, ẹ get in touch pẹ̀lú wa. Ẹ lè sọ pé à kẹ́yìn máa ṣe, àwọn oní kó máa ṣe. We must all participate, we must all engage. Ẹ káwọn kan máa lọ ṣe, àwọn olóò máa ṣe, gbogbo àná lájọ máa ṣe, everybody. Ẹ tó bá jẹ́ pé mi náà fẹ́ máa jókòó kí n máa wo game show, màá máa wo game show yẹn náà, màá máa dẹ́rìn para mi nínú ilé, but we have a work to do. Ìyàwó mi gan wà surprised ah mo ò ṣe program ni, because ó mọ̀ pé that is part of who we are now. A gbọ́dọ̀ bá àwọn èèyàn sọ̀rọ̀, a gbọ́dọ̀ ṣe Yorùbá Nation. Nínú ẹ̀ nísìnyí, mo tún rí ọ̀tọ̀ lẹ́ni tó pè ní bíbà, mo rò pé ẹni tó ń pè ní bíbà náà ló fẹ́ pè ní bíbà, because bàbá yẹn ó, I'm sure pé ó mọ̀ pé mò ń ṣe program, tó ń ṣe máa ń disturb nìyẹn. Mo wá rí i pé àwọn YSDM ni wọ́n ń ṣe meeting, ìpàdé ẹ̀ dẹ̀ dá lórí event a fẹ́ ṣe l'October, because mo ní idea nǹkan tó ń discuss. Ṣe má máa sọ fún wa pé èèyàn kankan ṣiṣẹ́? Everybody is working. Role tẹ́yìn bá fẹ́ play ní kẹ́ máa play, just to encourage more people, because àwọn èèyàn wa ní nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí pín kúlíkúlí, pín ẹ̀pà, pín bọ́ọ̀lì, pín rice, they will forget about Yorùbá Nation. Tinubu dẹ̀ mọ tactics, òun lówó lọ́wọ́, àwọn ò lówó Tinubu lọ́wọ́. We don't have the kind of money that Tinubu has. Inú Lagos ẹ̀ ló ti fi jí owó gbogbo èèyàn wọ̀nyẹn. Iṣẹ́ wo ló ń ṣe tẹ́lẹ̀? Èèlò ní salary ẹ̀? Nígbà tó bá ti di politician, tó di governor, tó di senator, tó di House of Rep, ibẹ̀ ló ti ń kówó jẹ, corruption. But let's continue. So mo kí bàbá wa má sunkún mọ́, mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ìkànnì wa wọ́n pè ní Koiki Media. So kọ́nà fọ́ọ̀rùn kan ẹ ìyá wa Janet Fashakin, ikú tó dùn yàn ni, but there's nothing we can do, we have to move on now. Ẹ jẹ́ ká gbọ́ bàbá má sunkún mọ́, ká kọ̀ gbọ́ díẹ̀. But ẹ̀ ń expect kí irú bàbá Adébóyè jókòó báyìí kó máa kó? Ṣé bàbá Adébóyè lè fún wa ní irú interview báyìí? Lákọ̀ọ́kọ́ máa ní I need the protocol ká tó rí bàbá, ká tó rí kinní kan. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Irú time ilé yẹ kí bàbá Adébóyè máa connect pẹ̀lú gbogbo wa báyìí tá à ń ṣe Yorùbá Nation, kọ́ máa bá wa sọ̀rọ̀ lórí gbogbo platform, but he doesn't want to do that. Àwọn wá special jù bẹ́ẹ̀ lọ ni wọ́n jẹ́ pé à ń bring wọn down. Ṣé bàbá Adébóyè wá special ju bàbá yìí lọ ni? Bàbá, ṣé bàbá Adébóyè special ju bàbá Másùkú lọ ni? Àbí bàbá Adébóyè special ju bàbá Nọ́sírù láì lọ ni? Láì ká tọrọ fúnra wa náà. And the same thing pẹ̀lú àwọn bàbá àwọn tó jẹ́ Muslim náà. À ń sọ̀rọ̀ nǹkan tó ń dúnlẹ̀ Yorùbá, ẹ̀ máa bá wa sọ̀rọ̀ Jésù. Sọ̀rọ̀ Jésù nìkan la nídìí nísìnyí? A nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ eléyìí nísìnyí, mò ń bọ̀ lọ́dọ̀ bàbá Másùkú mọ́. This is another prophet lọ́dọ̀ àwọn ti Biafra lélẹ̀. Mo máa ń follow bàbá yìí náà, Possibility TV. Factual ni, fact ni, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Àwọn lè máa ń sọ̀rọ̀ délẹ̀ ni. Ẹ jẹ́ ká advert yẹn lọ. Ẹ̀gbọ́n kan tí bàbá yìí náà sọ nísìnyí, mò ń bọ̀. Ẹ̀gbọ́n kan advert, ẹ̀gbọ́n headline yẹn: "I see danger ahead, major prophet." Mo lè má follow bàbá yìí bí a ṣe ń follow bàbá má sunkún mọ́, à ń follow Prophet Nasiru Lai, Prophet Adébáyọ̀, Prophet Tibetan, Prophet Mayowa. Ṣá àwọn yẹn, àwọn èèyàn mọ tó ń sọ ni. But ọmọ Yorùbá ń dúró kí bàbá Adébóyè wá kó wá bá yín sọ̀rọ̀. Lórí bàbá yẹn máa ti bá yín sọ̀rọ̀. Bàbá yẹn ò ní time tó fi bá anybody sọ̀rọ̀ anything. Òun lélẹ́yìn nísìn, these are prophet. Kí ló dé tí bàbá Adébóyè náà lè máa ṣe program báyìí ní sáà yìí, ní wákàtí, láti máa ṣí wa létí pé a ti wà nínú danger? Àsí nínú danger ni, àsí nínú danger ni economy rí bó ṣe rí yẹn at 33%. Ìgbà wo lẹ ṣe fẹ́ survive? Àwa gan wà ní two point something percent, à ń rora ní bíbà. Bill lọ kó wá rẹpẹtẹ yìí nísìn, a máa san owó ilé, a máa san gas, a máa san electricity, a máa ẹrù pọ̀fẹ́ ní UK ni. Ẹ à ń sọ nǹkan tó ń dùn wá lọ́kàn. Àwọn bàbá yàn jáde. Ẹ jẹ́ ká gbọ́n nǹkan tí eléyìí náà sọ nísìn, kẹ́ lè rí understanding nǹkan tí mò ń sọ pé ṣé bàbá Adébóyè wá special ni tí wọ́n lè máa jáde láti bá a sọ̀rọ̀ báyìí bí àwọn eléyìí ṣe ń sọ̀rọ̀? Ṣé àwọn eléyìí náà connect pẹ̀lú Ọlọ́run ni? Mò ń bọ̀, ẹ jẹ́ ká lọ gbọ́ díẹ̀.
To begin to show me some deep things in the realm of the spirit. Sometimes I look at it, and I conceal it for myself, and I leave it for myself, and then try to find a way to begin to pray about it. But the Lord said, you must always say it. Because the purpose of saying it out is for all the intercessors. Because I know that whenever I come online, I am not the only prophetic individual that is online on Possibility TV. There are people there. I am seeing you all, prophets. I'm seeing you all, pastors. I'm seeing you, a lot of people that are online. Your duty is to pray. When the Lord has revealed anything, your own duty is to join the major prophet of God. Let us pray about that very issue. Because when we begin to pray about the matters and begin to look at the World to do what we need to do as human, then victory begin to come. Like the country Nigeria, when the Lord began to show the major prophet of God the domestic issues and things that are going to happen. When I
Mokia Clement, did you hear what this man is saying? The domestic issues in tó ń affect àwọn èèyàn, Bàbá Adébóyè sọ yẹn, àwọn keep quiet, ìyá àdúrà ọ̀sán yẹn. Ẹ wá máa ṣe àjọ̀dún, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe à ń lọ sórí òkè. I need anybody kó lọ sórí òkè kankan mọ́ nísìnyí. Ta need nísìnyí pé kẹ́ bá wa sọ̀rọ̀ ká gbọ́, because a lot of people follow Yorùbá Nation nítorí ẹ̀yin people yìí. Gbogbo yín dákẹ́. Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ gbogbo wa. Every single body lọ́lọ́run máa ṣèdájọ́ ẹ̀, torí pé Ọlọ́run tẹ́ àwọn gbogbo wa ń sìn, Ọlọ́run Elédùmarè ni, Ọlọ́run Mùsùlùmí ni, Ọlọ́run Kìrìsìtẹ́nì ni, àtẹni tó believe, àtẹni tó believe, gbogbo nǹkan náà ló ń kọ sílẹ̀. Àní country yóò work. I don sleep for afternoon, my brother o. So I need that to burn that energy before 12 o'clock so that tó bá máa fi di 12, olúwa tún lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó. Eléyìí ò ṣe pé à ń criticize wòlíì Ọlọ́run kankan, fact là ń sọ. Ṣé bàbá tó ń sọ̀rọ̀ yìí nísìn, ṣé kò mọ tó ń sọ ni? Kò rí nǹkan ní spiritual realm ló wá ń sọ fún wa? Ṣé bàbá Adébóyè náà rí nǹkan ní spiritual realm? Kí ni bàbá Adébóyè rí ní spiritual realm nípa Nàìjíríà ní ká fẹ́ gbọ́? Àfẹ́ gbọ́ ọ̀rọ̀ mathematics kankan, àfẹ́ ẹ máa àfẹ́ gbọ́ ètè. Kí ni ẹ̀ ń rí ní sáà yìí? Gbogbo tẹ bá rẹ sọ fún wa. Àyàwó ò lè jà. Àwọn ilé tó ń sọ, ṣé wọ́n ń dẹ́rù bà wá ni? Ìbí wọ́n sọ reason pé n táwọn gbọ́dọ̀ sọ ní sáà yìí ni. Ẹ dá gbọ́ díẹ̀ sí ká wá ló lọ gbọ́ bàbá, ká tó padà sọ́dọ̀ àwọn ọmọ tó jáde níbẹ̀ jù Lẹ́kì tó ẹlòmíì ò ní gbọ́ program nísìn, á ní wọ̀ṣìn kankan, gbogbo ẹ̀ quiet. Òun lè gbọ́ táwọn YSDM àti youth leader tá a bá sọ̀rọ̀ kan nísìn lórí ètò yìí náà ni. Meeting yẹn ṣì ń lọ báyìí tí ó lè another 30 minutes, wọ́n lè má ti kúrò náà from one meeting to the other. Olúkálukú dẹ̀ ló níṣẹ́ tó ń ṣe náà. Mo kí ẹ̀yà mi Fagbémilékè.
Told you, I said, get yourself ready because the price of petroleum is going to hit 1,000 and above.
The price of petrol will hit 1,000 and above. Tó parọ́. Petrol tí àwa la ní petrol. How can we have the crude oil and we are suffering for it? I know it doesn't add up. It doesn't make sense. And you want us to remain in that country, a country and wọ́n ní ká máa pray for. Nobody pray for any that stupid country anymore. Kọ̀mpútà ẹ̀ tẹ wà ń lé, tẹ máa ń follow àwọn diaspora tó ń parọ́ fún yín. Àwọn èèyàn ní wálé. Abroad náà la máa send £10, £20 sí $100. Àwọn Amẹ́ríkà tàwọn tẹ Ọlọ́run tẹ kí àwọn dáadáa, àwọn send owó kéékèèké, owó gbẹ̀mú ní 200, 100. Ìjọ la máa fún yín lówó owó bẹ́ẹ̀. For how long? Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí i.
Today, even without confirming the prophecy, many of you heard when the prophecy was coming from last year, from crossover night and all of that. The price of foodstuff, like the rice, price of rice. In some places, somebody sent me a message from Port Harcourt. He said, "Man of God." I said, "Yes." He said, "When you get the prophecy, people should get rice. I went and bought rice at 60 something. Right now, man of God, in Port Harcourt, bag of rice is sold at 100,000." I said, "That is the prophecy that I gave here. And I told you to go and get it for yourself because of what is ahead." He said, "Man of God, I thank you because of that message, because it helped me. I have to use some money in my hand to get those bags of rice there in the house." Where there is counsel, there is safety. In the multitude of counsel, there is safety. For God to so much love the world and begin to give us revelations of things, God is trying to make sure that we are not unaware. God doesn't want his children to be caught unaware.
Did you hear that point? God does not want the children to be caught unaware. Ó ní gbogbo ariwo tá à ń pa yìí. Danger is ahead. Danger is ahead. Tó dìgbà tí danger yẹn bá ká wa mọ́lé ká tó mọ̀ pé danger is ahead? Tó dìgbà tí danger yẹn, ẹ wo ohun tí wọ́n fi sọ̀rọ̀ lé lórí ní next week Monday lórí Yorùbá National Unity Day. Wọ́n máa sọ̀rọ̀ nípa 138 years of after the end of Kiriji War. Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ nípa 201 years after the Fulani invasion. Ṣé Fulani ò invade wa ni? Bẹ́ẹ̀ ni, inflation nílùú ó lọ gẹ́múgẹ́mú ni. Ojoojúmọ́ bill ni, bill ni, bill ni, bill ni. Bí àṣẹ ẹ̀gbọ́n mi Àyùbá, Triple DRS a ní ìlú pay as you go ni. Inú pay as you go yẹn náà, a tún máa squeeze send owó sílé because àfi jẹ́ káwọn èèyàn wa kọ́ suffer. But èèyàn mélòó la fẹ́ máa fún lówó? That is, we need a. Mò ń wo ìyàwó òòṣà ńlá, fídíò tó ṣe, màá wò tá a bá lè lò mọ́ rí tí bàbí èmi ti wo fídíò yẹn. Lóòótọ́, a sì ń sanwó kéékèèké, owó níbẹ̀, but èmi ò rẹ́bà sanwó school, but à ń sanwó bàtà, sanwó aṣọ, sanwó uniform. A ní ká kúrò ní Nàìjíríà, ẹni ẹ̀ fẹ́ kúrò ní Nàìjíríà, gbogbo wa náà la máa jìyẹ ẹnu ẹni gbogbo àjọ wà yẹn. Ẹ bá mi gbọ́ wọlé share button torí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbọ́ man of God yìí díẹ̀ sí, ká wá lọ gbọ́ bàbá má sunkún mọ́. Àwọn tí ilẹ̀ Ìgbò lélẹ̀, kí ló dé tí a máa gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu àwọn tó kù náà tó jẹ́ àwọn wòlíì ńláńlá, àwọn àfáà ńláńlá? Ó ti jẹ́ àwọn bàbá Adé, Prophet Adébáyọ̀, Prophet Máyọ̀wá, Prophet Nasiru Lai, bàbá Adébóyè gangan la fẹ́ gbọ́ lẹ́nu wọn nísìn. A fẹ́ gbọ́ káwọn náà sọ kí ni on the spiritual realm, kí lọ́lọ́run fi wọ̀n wọ́n inside the spiritual realm, because if truly he is a man of God, nǹkan kan gbọ́dọ̀ máa jáde nínú àwọn ilé tó ń rí nínú spiritual realm. Bàbá Adébóyè náà gbọ́dọ̀ rí nǹkan kan. Ìtọ́ bá ń rí yẹn la fẹ́ gbọ́. Nǹkan kí nǹkan tó bá jẹ́, àyà wa ti kí nísìn, kò sí bẹ̀rù kankan mọ́. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé báyìí nísìn. Ẹ̀dẹ̀ ni pé kò tí ì dé. Whereas Professor Wọlé Ṣóyínká, ó ní we all kept quiet. Wàhálà tí ó ti dẹnu ọ̀nà báyìí nísìnyí. What are we going to do? Ẹ̀jẹ̀ àgbọn tí bàbá yẹn sọ níbí.
So what do they expect of us now, now that this war is on our doorstep? Of course.
This war is on our doorstep. Ogun ló ń pè bẹ́ẹ̀. Is on our video yóò ń sọ̀rọ̀ last year, 2 years ago ni. So èyí rò pé kò tí ì sógun nítorí pé wọn bẹ̀rẹ̀ sí yìnbọn káàkiri gbogbo everywhere. Láti wà nú ogun, wọ́n fi ogun ebi pa wá, ogun economy pa wá. A ní resources, kò make any impact kankan nílẹ̀ ilẹ̀ Yorùbá fún wa.
So what do they expect of us now, now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization.
Mobilization yẹn là ń ṣe nísìn. Mobilization yẹn là ń ṣe. We are mobilizing, we are preparing you. O òun dúró kí politician wá sọ fún ẹ pé ká má mobilize. The politicians are not gonna tell you that. They are criminals. Gbogbo wọn pátá, kò sẹ́ni kankan tó clean nínú wọn. They are blood sucking bastard. Olùṣì olùṣì látòkè délẹ̀ ní gbogbo wọn. Ogun àwa nínú ogun, ẹ̀yin sọ pé àsì nínú ogun. Mo kẹ́yìn tẹ́ wà lórí Mixlr and the rest of you on the Twitter and the Twitter space. Mo kí àwa Yétúndé Òdúwọlé, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì.
And if we keep waiting for this to be centrally handled, I mean, we're all going to become, if we're not already, slaves.
Ó ní tẹ́ bá ń dúró kí Tinubu wá yanjú ẹ̀, ṣèbí bàbá yìí lọ rí Tinubu, ó náà fún Tinubu lọ́dún kan, ó lórí olórí kunkun ni, kò gbọ́ràn. So that means pé wọ́n sọ fún un pé in tó fẹ́ lọ dáwọ́lé kò lè work, but olórí kunkun ni Tinubu, kò gbọ́. Ó wá fi máa deceive àwa, máa deceive gbogbo wa. Ta ló máa wá jókòó tì yẹn? So àwa máa jókòó tì yẹn, àjókòó ti ràkàtì àtinubu tí a dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa fún wa. Àbẹ́yìn ò mọ̀ pé irọ́ ni, irọ́ ló ń pa náà. Kò sí nǹkan kan tó fi come out of this government, irọ́ ló wà níbẹ̀. So what we should be telling Tinubu now is to divide Nigeria. Gbogbo any other thing tó bá máa tó bá wà lọ́kàn ẹ̀, gbogbo àwọn bàbá tó lọ bá yìí nísìn, nígbà tó lọ bá wa gbéwó fún wọn, gbé sínú báàgì, wá gbé sẹ́yìn boot, olúkálukú wọn ti lọ. Ìwọ ń suffer, èmi suffer. A ní ká pè wọ́n, ká bá wọn sọ̀rọ̀, ká à ń bá wọn sọ̀rọ̀ bọ́mọlúàbí. Gbogbo àwọn ọba, èyí náà wo palace ọba bó ṣe rí, kò sí iná, kò sí jẹ ìlú mi gan kò ní generator. Wọ́n bá ní generator gan, ẹ̀rọ pòrà sínú ẹ̀mú. So ìyẹn la ṣe ń sọ fúnra wa pé it is time now that we get the hell out of this country. Ṣe jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ gbọ́ díẹ̀ nípa prophet, ká wá lọ sí ọ̀dọ̀ bàbá Másunkúnmọ́.
Tó continue lórí Ìbẹ̀jú Lẹ́kì. Program yóò ní ju 2 hours lọ, mo dẹ̀ ti ṣe one hour already.
Because everything that is going to happen under the sun, God is aware of them all. Oh, glory to this God. God is aware of them all. All that will happen under the sun, all that will happen in the universe, whatever is going to be anywhere, any place, God is aware of them. And this is why I told Nigeria some few weeks ago they should pray and they should work hard about what I am seeing, like a flood, like erosion. But this is a flood that will come like a joke and begin to sweep people out of their house. I told Nigeria to do something about that, and they thought it was a joke until the flood come. And right now they thought they have already arrested. But in the realm of the spirit, I am seeing what's called another dangerous flood that is going to make a lot of people to pack out of their state.
Now, in tó ń sọ yẹn nísìn, I read it in an article that the government is concerned pé Cameroon máa open a dam. Let's look at the flood. Cameroon máa open dam wọn tó máa affect Nigeria. So 11 states has now been warned. Òun lélẹ́yìí nísìn. Kódà BBC, ẹ kúkú like BBC, BBC Pidgin lélẹ́yìí, ibi tán náwó wá sí náà nìyẹn. State wey Nigerian government place on flood alert as Cameroon release water from Lagdo Dam. Ẹ jẹ́ ká lọ ka nǹkan Pidgin. Kódà AFP gbé, ní tí AFP náà bá gbé, confam ni. So let's read this as well. So ìwọ tó ń sọ pé bàbá yóò mọ tó ń sọ iná, bàbá eléyìí tó ní flood ń bọ̀, ṣé bàbá Adébóyè náà ọ̀rọ̀ rí gbogbo eléyìí? So let's read a little bit about this. Nigeria warns of possible flooding as Cameroon releases water from dam. Abuja, Nigeria, AP. Nigerian government warn of possible flooding in 11 states. Àmọ́ state tó jẹ́ báyìí. Mo kí ẹ Juliet Kẹ́kẹ́ Kuz, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá gbọ́ wọlé share button. Ẹ má bẹ̀rù láti share program yìí sórí platform yìí. It is important that you share and invite others. Mo kí Mr. Emmanuel Ayọ̀dèjì, mo kí ẹ Sadiq. A sì need the support yín lọ́pọ̀lọpọ̀. Mo kí ẹ Ifágbémilékè. Yorùbá ní problem gan, they are so confused sheep and wiser than a lot of them. Bẹ́ẹ̀ni, confused sheep. Ọba ni Jésù, mo kí yín. Mo kí gbogbo, mo kí ẹ̀gbọ́n mi ní gbogbo Paris. Mo kí ìyá mi Ìyábọ̀ Olúbùnmi, ẹ kú ọjọ́ mẹ́ta mà. The Nigeria Hydrological Agency said on Wednesday that water will be released from the Lagdo Dam gradually and could cause flooding, but there was no cause for alarm. Okay. Jẹ̀rí nǹkan tí eléyìí gbé jáde nísìnyí, wọ́n ní ká donate. Jẹ̀rí tó bá yẹ pé mi ní ẹ fún mi lówó nísìnyí, ẹ máa complain. Kò ń ṣe gbogbo yín o. Torí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń náwó. Ṣé gbogbo ala rí nǹkan tó jáde lórí screen? Okay, tó jáde náà mo ń wò lórí TV. Ṣé rí nǹkan tó kọ síbẹ̀? Beyond the headline, reliable political news from AP every day. Wọ́n ní kí n donate. Tó bá jẹ́ pé Kóìkì ló gbé screen pé kẹ́ donate nísìn, ìyẹn á máa dìjà. Ìyẹn nìkan lẹ máa rí mú. Gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí ẹ ní mú yẹn. Ẹ wo nǹkan tó ọ̀tọ̀ nìkan tí mò ń kà, ọ̀tọ̀ nìkan tó pop up lórí screen wọn. Wọ́n ní kí n donate. Because any media tó o bá ti béèrè owó, á jẹ́ pé media yẹn ti ń gbowó lẹ́yìn lọ́wọ́ àwọn olóṣèlú nìyẹn, tó ti ń compromise yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ careful about that means pé media yẹn, ẹ máa ṣọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ìwé mi nísìnyí, ìjọ tí bá ti stop tí mo bú Tinubu mọ́, ó yẹ kẹ́ mọ̀ pé Ṣèyí Tinubu ti ní kọ́ wá gbowó fún mi nìyẹn. Olórí burúkú ni Ṣèyí Tinubu àti bàbá ẹ̀, they are born bastard. Olòṣì ni wọ́n. Ògùn máa wọlé pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni. Àsìkò ń bọ̀, a máa bọ́ sórí M1. Ẹni bá náà níjà ìrọ̀lẹ́ pa ìjà la máa fi parí gbogbo tó wà nílẹ̀ yìí. Ká kọ́kọ́ ṣe àlàyé fúnra wa. So mo fi pẹ́ lórí eléyìí. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá. Tí flood bá dé, kó dé. Tó bá máa ba Nàìjíríà jẹ́, kó ba Nàìjíríà jẹ́. Ní máa kú máa kú, ẹni máa yè ló máa yè ni. So àtayébáyé làwọn èèyàn ti ń kú. Ẹ ká lọ gbọ́ bàbá má sunkún mọ́ ń bọ̀. Kí ògbọ́n yín tẹ́ wà lórí ètò, ẹ bá ń gbọ́wọ́ lé share button. Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, gbogbo wa la máa jẹ breakfast.
Kùkùté prophet, ìyẹn bàbá wa, bàbá aládùúrà.
Bẹ́ẹ̀ni Clement, I saw that. Olórí burúkú Yahaya Bello tó kówó jẹ, tó fowó state tó fi sanwó school àwọn ọmọ in dollars. Ẹni tó yẹ ká mú petrol ká dáná sí, ká ṣáná sí lẹ́sẹ̀kẹsẹ̀ kí wèrè ẹ̀ máa kú, kó máa bá tiẹ̀ lọ. Nigerians will still defend somebody like that. And they will come on this platform, they will go on people that are shouting for the dissolution of Nigeria, they will tell you nonsense. Wọ́n máa kọ̀yìnbó òfò, wọ́n máa ṣe analysis òṣì. Somebody like David Odonye, lórí burúkú ọmọ àlè, ìṣe like ẹ̀ tó born bastard, criticize àwọn Biafra. Ó ní agent ní Simon Ekpa. Ṣé òun náà kì í ṣe agent? Wọ́n máa ní agent làwọn èèyàn kan. Yahaya Bello tó yẹ kó ti tì mọ́, tó yẹ kó ti tì mọ́ lé látijọ́ ẹ̀. Nonsense country. Ẹ wá ní kò sí, ẹ wá ní fẹ́ pa corruption. How you gonna kill corruption tẹ́ bá wà ní Nàìjíríà? Corruption ló máa pa ẹ̀yin. Mo ò fi show bàbá yẹn mọ́ ni because wọ́n flag mi lánàá lórí Instagram, so mo ní show bàbá yẹn mọ́, bàbá tí mo fi wọ̀nyí lánàá. Ẹ ká continue.
Ìtàròmbí James tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Másunkúnmọ́, ọ̀pọ̀lọpọ̀ á máa pè wọ́n ní Bàbá Yorùbá Nation. Bàbá la tún wá bá lónìí lórí ọ̀rọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà.
Kí ló dé tí bàbá Adébóyè ò fi yẹ ká máa pa àwọn ní bàbá Yorùbá Nation? What's he scared about? You see, these are the questions we should be asking. But ẹ fẹ́ ká béèrè àwọn pertinent important question yìí. Ṣé ó máa reduce ẹni tó ń ṣe Christianity ni? Kò ní reduce, kódà ó tún máa encourage ẹni tó fẹ́ ṣe Christian. Tí bàbá Adébóyè bá bẹ̀rẹ̀ sí ní gbóhùn sókè, a ní bàbá Yorùbá Nation. Tó ṣe jẹ́ bàbá má sunkún mọ́ nìkan la máa pè ní bàbá Yorùbá Nation. Kí ló dé tá a fi pe bàbá Adébóyè náà bẹ́ẹ̀? Kí ni bàbá Adébóyè ń sá fún? Kí làwọn ń sá fún? Ẹ má bínú, mo fẹ́ wọ bàtà sẹ́sẹ̀ mi ni o. Ilẹ̀ ìfẹ́ pẹ́ lórí program yìí, so 2 hours náà ni, so mo fi manage time yẹn dáadáa. Ẹ ká continue quickly.
Bó ṣe ń lọ àti káàkiri àgbáyé. Ẹ wo eléyìí tí bàbá tún mú wá lónìí gẹ́gẹ́ bí ohun tí Olúwa sọ fún wọn. Eléyìí, ẹ má bẹ̀rù, ṣùgbọ́n yóò mú bẹ̀rù díẹ̀ lọ́wọ́. Àmọ́ ẹ má bẹ̀rù torí bàbá ò ní sọ àsọtẹ́lẹ̀ kí wọ́n má sọ ọ̀nà àbáyọ sí lọ́dọ̀ tiwọn láàrin gẹ́gẹ́ bí wòlíì táwa ti mọ̀. Àwọn jẹ́ ẹni àkọ́kọ́ nínú wòlíì tí wọ́n sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, ṣùgbọ́n báyìí lolúwa ti sọ o. Ẹ ó wá kùn sọ́wọ́ ẹni tó ṣẹlẹ̀ sí tó bá gọrẹ̀. Ṣùgbọ́n lónìí, kí ló máa ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè? Bàbá mi, ẹ̀yin màmá mi tẹ̀ ń darapọ̀.
Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí gbogbo àwọn alásàlátù tó ń bẹ ní gbogbo àgbáyé. Mo kí gbogbo àwọn wòlíì, mo kí gbogbo àwọn babaláwo. Mo kí ẹni tó gbàgbọ́ àtẹni tó gbàgbọ́. Mo kí àwọn Biafra, mo kí àwọn Arẹwà, mo kí àwọn ìjọ. Àsìkò tó tí olúkálùkù gbọ́dọ̀ béèrè ìbéèrè pé kí ni àǹfààní wa nínú Nàìjíríà, nílùú tí kò ní nǹkan kan tó mú jáde ju ẹkún àti ìyà lọ. Ẹni tó bá wá sọ pé Nàìjíríà ò mú ẹkún àti ìyà wá, lọ́wọ́ ẹ o, àwọn tó ní kidney problem nílé lénìí, kò béèrè pé báwo ló ṣe ń survive. Ṣé bẹ́ẹ̀ lẹni tó wà l'abroad ṣe ń survive? Do you know how many people has kidney problem nílùú òyìnbó tí wọ́n dẹ̀ ń fún ní dialysis? Ẹlòmíì, machine yẹn ní orí ẹ̀ lọ gbé sí, òun ló ń change ẹ̀ fún rẹ̀, wọ́n ti train ẹ̀. Ẹ wo sister wa Bísọ́lá tí Kúnlé Afod lọ bá, tó náà wọ́n 100,000 ní every month, 1.2 million. Abdullahi ti bá mi ṣe. Mo kí ẹ, ẹ̀yin tèmi lórí Mixlr. Aláwọ̀ bàbá, mo kí ẹ. Ògúnmọ́lá, mo ní nígbàkigbà tí bá ti wálé, àjọ máa lọ jàmàlà yẹn ni tá máa ṣe fídíò àfẹ́gùn fèsì tó dáa. Àsìkò tá máa wálé ò tí ì tó, ẹ yẹ ká sì máa báṣẹ́ lọ báyìí. Bọ̀kíyàn kan máa sọ pé má lọ́lé, ẹ lè sọ yẹn fáwa, àsìkò tí ì tó ni. Àsìkò yìí kọ́ lẹ máa ní pé kí n wá sí Nàìjíríà. Tásìkò bá tó, Nàìjíríà gan kò ní exist mọ́ nígbà tá a máa fẹ́ fi máa dé Nàìjíríà bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo iSyn TV ó ti wà lórí ètò, mo rí brọ́dà mi dáadáa. Mo kí Ẹyẹmí Fátókì, máa kí ìyàwó àtọmọ. Ọlọ́run ló mọ ẹ tí yẹn ń ná lórí data. Easy ní Nàìjíríà. Every day ló ń ra ìlú òfò Nàìjíríà. Ní ọ̀dọ̀ àwọn family wa kan nísìn, ọwọ́ já gbogbo náà iná inú ọgbà wọn torí àwọn èèyàn méjì tán náà wọ́n sanwó náà. Ṣé tí wọ́n gbọ́dọ̀ já gbogbo náà àdúgbò mi torí pé mi ò sanwó náà? Ṣèbí tèmi nìkan ló máa disconnect.
Wọ́n ní wọ́n jẹ́ kí NEPA wá wọnú ilé yẹn, wọ́n ti jẹ gbèsè síbẹ̀, wọ́n wá fi wọ́n fi olórí burúkú tí wọ́n fi kó bá gbogbo wa, bí gbogbo àwọn olóṣèlú ṣe fi olórí burúkú tí wọ́n tó fi kó bá gbogbo wa. Ẹ wá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Nígbà tí Bísọ́lá bá ná 1.2 million, kò sí government subsidy kankan fún medical. Ṣó gbọ́dọ̀ wà nírú ìlú yìí kó ní problem tó níyẹn? Kò sẹ́ni tó lè shut down, kò sẹ́ni tó lè sick kó má ní ìtọ́jú. Ṣùgbọ́n lẹ́nu yọ́bọ̀rọ̀ Tinubu yìí, bí nǹkan tó sọ ni ó náà wọ́n believe in one Nigeria. Ẹnu ẹ ti wá yọ̀bọ̀rọ̀ nísìn, ó wá believe in one Nigeria. Wọ́n fi Escalade, wọ́n fi ń gbé káàkiri, ó ra private jet, òun náà ṣáà kọ́ ṣáà máa rí òun náà káàkiri. Ẹ tẹ́ wà ń lé ẹ, frustration yẹn kò tí ì kick dáadáa. Báwọn yẹn ṣe ń sọ, tó bá kick dáadáa, gbogbo wa máa bọ́ sójú títì. Mo ní à nídìí ìbọn, we need 1 million people kó bọ́ sí àárín Èkó, gbogbo Lagos State yẹn, 1 million ká dà lọ síbẹ̀. Èyí tó bá kù kó flood wọnú Ogun State. A kàn need state méjì yẹn ká shut it down, kò síbẹ̀ ní gbogbo corridor tó ń gbé epo kọjá, tó ń gbé gbogbo goods kọjá. Nígbà tí anybody ò bá gbé nǹkan ṣẹ́rí, the moment tipper bá ti ń park, tó ń park, tó ń park, àti create traffic nìyẹn. Gbogbo Àpápá shut down, airport shut down, nothing will work in Lagos State. Lagos yẹn gangan la máa target. Lagos yẹn gangan tẹ́ ẹ fẹ́ yẹn, òun là ń bọ̀ wá target. Ó kù díẹ̀ ni. Lagos yẹn gangan, gbogbo wa ló dẹ̀ máa affect, torí pé something must lead to something ká tó lè kúrò ní Nàìjíríà. Ẹ̀yin fẹ́ máa fi wá gbádùn kí Sanwó-Olú máa wà òkè, káwa máa struggle. Ṣé yẹ kí irú Bísọ́lá yẹn máa struggle pẹ̀lú bó ṣe jẹ́ èèyàn gidi, tó jẹ́ pé inú actress inú fíìmù ká tẹ̀sán pé gbogbo wọn lòṣì ni wọ́n náà wọ́n support wa lọ títí bó ṣó yẹ kíyà máa jẹ́? Ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Èèlò ni o nǹkan tó fẹ́ lò tí wọ́n lè fún ní pé káàdì lélẹ́yìí o máa lọ fi gbòògùn, àní fún ẹ lówó. Tí a bá fún ẹ lówó nísìnyí, o lè máa lọ fi jógógò. Mo kí àwọn ọlájẹrẹ tó ó ń bọ̀ ni bọ̀. Ẹ jẹ́ ká sì kọ́kọ́ máa prepare. Bí Wọlé Ṣóyínká ṣe sọ, mobilization òun ló le jù láti mobilize àwọn èèyàn, torí àwọn tó ti jẹ màálùú, tẹ ti jẹ, ẹ ti jẹ ẹran Fúlàní fúdèdè, gbogbo ẹ ti bà. But ẹ̀yin ò mọ̀ pé spirit wa, spirit Yorùbá, ó strong gan. But nígbà tá a bá ti ń jẹ àdàlù, tá à ń jẹ gbogbo chemical nǹkan kan, ẹ mọ̀ kó ń pa spirit wa ni. Ó sọ fún ẹ, ò tí gbọ́ bẹ́ẹ̀. Bàbá Adébóyè ò ní sọ yẹn fún yín, àwọn wòlíì ò ní sọ yẹn fún yín, babaláwo ò ní sọ yẹn fún yín. Àfi tó bá smart ló máa sọ fún yẹn pé púpọ̀ nù kan táwọn olòṣì àwọn western world tá à ń jẹ, ó ń pa gene tiwa gbogbo ta ní èkó. Gbogbo èèyàn ló ní gene tiẹ̀, gbogbo èèyàn ló ní spirit tiẹ̀. Ìyẹn la ṣe gbọ́dọ̀ fi àdúrà sílẹ̀ láàárín ara wa. A gbọ́dọ̀ dira wa lámùrè. Tipẹ́tipẹ́ ni àfáà mi kan ti máa ń sọ pé Malam Musa, ó máa so ṣòkòtò ẹ dáadáa ni, because they keep using different things to bring down àwọn nǹkan míì wà tá à ń jẹ tí kò jẹ́ ká máa jẹ gan. But nígbà tá a bá mọ̀, gbogbo fruit tá à ń jẹ ní Europe yìí, àmọ́ tó fi ń gbìn, a kàn ń jẹ náà ni, a kàn ń jẹ náà ni. And they keep poisoning us slowly. Wọ́n pa wá díẹ̀díẹ̀, but kò ní hàn lára, torí pé ìyẹn ló ṣe nídìí gene tiwa. Wọ́n fẹ́ káwa máa fi tiwa ká máa fi reproduce fáwọn. Ó dà pẹ́lú mi ò understand nǹkan tó ń lọ láyé yìí. Àwa gangan ní ìmọ́lẹ̀ ayé. Àwa wá wà ní ràtìràtì. Ẹ wá ní pé ká kò ní dá fún yẹn tó bá sọ tó bá gbẹ́nu lé pé Lagos tí mo ní mò ń bọ̀ yẹn, kẹ pè mí, kẹ sọ bẹ́ẹ̀, máa fún yín lépè ní. Kí ni à ń gbádùn ní Lagos nísìn? Mad people all over the place. Òun ni wọ́n ní over over. Mo bá George Akínọlá sọ̀rọ̀ lórí program tó fẹ́ ṣe níjọ́ Monday. Ẹ̀yin náà ẹ wo ohun tó sọ, 201 years. Ah, ìyá mi dáadáa, Tómilọ́lá Agnes, mo mọ̀ pé wọ́n yín kún ni, kò ní bàjẹ́ fún ẹ̀ màmá láéláé. Ó dúró tán fún Yorùbá Nation, ó náwó nára, ṣiṣẹ́ 12 hours, 14 hours, nọ́ọ̀sì ní lamẹ́ríkà. Ó dẹ̀ ti dàgbà, ó ti tún lọ kàwé sí ẹ. Gbogbo àṣẹ wa ń da ìwé tí ẹkẹ́ lómi ti kà tán ní Nàìjíríà, àṣẹ tí wàá lọ bẹ̀rẹ̀ ní abroad again, nígbà tó bá yẹ pé certificate àgbédébẹ̀ tó bá ti ṣiṣẹ́. Suffering all over the place. Ẹ wá ní pé ká má jà. Ìjà kan là ń jà lọ́wọ́lọ́wọ́ nísìn. So bàbá má sunkún mọ́, bàbá Yorùbá Nation lòun, but ẹ fẹ́ gbọ́ bàbá má sunkún mọ́.
Lóde Baba Adébóyè, and I keep mentioning Baba Adébóyè because mo mọ̀ pé Ọlọ́run ti ránṣẹ́ sí wọn, and he needs to come out and tell us what God has told him. If not, mo ní fi wọ́n lẹ̀ lọ́rùn, màá máa dárúkọ wọn lójoojúmọ́ lórí program ni. Ẹ sọ fún wọn pé Koiki ń dárúkọ wọn. I love him, I respect him, but he must come out and tell us kí ni Ọlọ́run fi wọ̀n wọ́n nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìnyí, because something is not right. Ẹ yẹ ká gbọ́ Bàbá má sunkún mọ́. 2 hours náà ní program yìí and I only have 30 minutes. Nínú ọlọ́fẹ̀gbẹ́lẹ́gbẹ́ wife mi bá tẹ̀sán kankan, ká jókòó ká máa sọ̀rọ̀ kí lọ sókè nísìn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lórí ètò. Ẹ bá wa gbọ́ wọlé share button lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá mi Bóyè. Wọn náà ẹ̀kọ́ support Koiki Media. Wọn ní support Koiki Media. Ẹ mọ̀ pé media nídìí owó. Mo reach out sí printer ní alẹ́ yìí nísìn, printer mi tá à ń lò. Mo send message sí printer yẹn, mo ní kó fún mi ní cost, bó tẹ̀ jẹ́ change díẹ̀ díẹ̀ díẹ̀. Mo ní kó fún mi láwọn irú eléyìí nísìn tó send wá nísìn, support orílẹ̀-èdè Yorùbá sovereignty. Nígbà tí mo ní kò ní selection, gbogbo yẹn kò tẹ̀ sọ̀rọ̀ pé kò ní selection, màá ní kó yọ̀ yẹn dànù. Sọ̀rọ̀ kò ní selection mọ́, bó bá wùn ìkẹ́ lọ selection, problem yìí nìyẹn. A máa edit eléyìí nísìn. Mo rẹ̀ ti ní káwọn ti Agége send flyer tí wọ́n sí mi, so a máa ṣe sticker náà nísìn. So gbogbo eléyìí nísìn, àní lè lo eléyìí mọ́, wọ́n máa láti edit ẹ̀, so a máa ṣe sticker. We need a lot of flyers. Okay, stickers, flyers, ₦50 per one. We have to do a lot. Stickers, ₦70 per one. Lẹ́tì fi audio sílẹ̀, but mo ti ní káwọn Akeem Agége send èyí táwọn ṣẹ̀ṣẹ̀ sí mi yẹn, ti send tọ̀dọ̀ tiẹ̀ wá, èyí táwọn ṣẹ̀ṣẹ̀ freedom. Ó dà pé mo like eléyìí táwọn ṣe, Nigeria will expire. Ó dà pé èyí tèmi lò yẹn lọ́lò sọ̀bọ̀ agbọ́dọ̀ kankan tí. Ok, ilé ni wọ́n kọ lédè Yorùbá. Ǹjẹ́ o mọ̀ pé bí ló ṣe fóònù tó ń kú fún rẹ̀ báyìí? Ẹ jẹ́ ká máa gbọ́ Bàbá má sunkún mọ́. Àwọn tó ṣe fóònù, Ọlọ́run jẹ́ ká rówó ra iPhone 16 tó ṣẹ̀ jáde.
Kí ló máa gbé wa dé ilẹ̀ ìlérí gangan gan? Kí làwọn tí ó ṣẹlẹ̀? Ẹ wò, ẹ má kúrò o, torí pé bàbá ní àgbà àdúrà àṣẹ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi owó orí, ewu orí láti gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ọ̀yá, ẹ jẹ́ n sáré gbé yín dé ọ̀dọ̀ bàbá ká máa bá ètò náà bọ̀. Bàbá, ẹ káàsán.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ o.
Àdúpẹ́ bàbá.
Ṣeun o.
Ẹ dákun, àtúndé lónìí láti wá béèrè pé tó báwo ni, kí tún ni Olúwa wí o nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ bó ṣe ń lọ nírú àsìkò tá a wà yìí. Ọ̀yá bàbá.
Mo kí gbèsè, mo kí gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá o. Àkú o. Wa o. Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ṣùgbọ́n mo wí líjọ sí mo ní gudugbẹ̀ máa jábọ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Mo sọ bá o. Ṣé mẹ́mọ̀ pé bí ó máa jábọ́ sílẹ̀ o?
Ẹ sọ.
Torí lè kà mí láyà ìgbà mo gbọ́ o. Kọ́nà kó dẹ̀lẹ̀ fẹ́ ní kú o.
Àṣẹ o, àmín o, àmín o, àmín o, àmín o, àmín o. Tó ẹ ti gbọ́ nǹkan tí bàbá sọ ní ìsìn. Bàbá ń sọ̀rọ̀ nípa Barrister Janet Fashakin. Wọ́n náà kí gbogbo ọmọ Yorùbá pátápátá pé tó àkó ara fara akọni tó lọ. Ẹ mọ̀ pé bàbá sọ pé ìjì máa jà, wọ́n náà ò mọ̀ pé ibi tí ó jà sí rèé, ṣùgbọ́n ká tújú ká. Ọ̀yá, ẹ wá já lọ ibi tí à ń lọ lónìí. Bàbá, nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ pé Olúwa sọ fún yín pé yóò ṣẹlẹ̀, ẹ já máa mú un lọ́kọ̀ọ̀kan àti gbogbo ẹ̀. Ọ̀yá, ẹ já bẹ̀rẹ̀.
Ká dà pọ̀.
Ká dà pọ̀.
Kò burú o. Ẹ rògbòdìyàn ńlá kan ń bọ̀.
Rògbòdìyàn.
Ẹ ṣe kékeré o.
Rògbòdìyàn.
Rògbòdìyàn ni o.
Ìyẹn náà ń pè ní dàrú ìdá woro sí woro.
Ìdàrúdàpọ̀ àwọn ń bọ̀ o. Ó ń bọ̀ o.
Ó ń bọ̀.
Kọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ o. Mi ní gbọ́wọ́ ìpàdé, mi ò ní gbà o.
Ah, mi ò ní gbọ́ á pàdé.
Mẹ́ni gbọ́ mẹ́dẹ̀ ní gbà wọ́n máa pàdé ara wọn.
Nínú rògbòdìyàn yẹn, ohun rere máa jáde láti ibẹ̀.
Ohun rere máa jáde.
Àrò máa jáde, ṣùgbọ́n àgbóná.
Yóò gbóná Rìtìrìtì.
Ee. Ṣogun o.
Kì í ṣogun.
Ee, ṣogun. Ọlọ́run ò sọ fún mi pé ogun o.
Ah. Àmọ́ bá a ṣe ń bá a bọ̀ yìí, ṣé rògbòdìyàn lè ṣẹlẹ̀ ní Nàìjíríà kó má mú ogun lọ́wọ́ ṣá?
Ee, ṣogun o. Ṣóńṣó méjì lè fẹ́ fojú kánra wọn o.
Ṣóńṣó méjì ó fojú kanra wọn.
Bá a wá o. Ẹni báwọn kó gbọ́rọ̀ mi gbọ́, ẹni báwọn kó má gbọ́rọ̀ mi kò ní sọ̀rọ̀, Ọlọ́run kò ràn mí.
Ṣóńṣó méjì máa fojú kanra wọn.
Tó máa fojú kanra wọn. Á mẹ́nì gbọ́.
Á pàdé mẹ́nì gbà.
Á pàdé mẹ́nì gbà. Ǹjẹ́ èrè má fokò mi ṣàlà.
Ìjọ kan náà ni ọmọ.
Ọjọ́ kan náà wá.
Pẹ̀tọ́ ọ̀rẹ́ má fokó mi ṣàrà, wọn ò fẹ́ mọ́. Àbó ti jẹ́ sọ́jà àlà mi ló ń gbà gbogbo gbà.
Ẹ̀yin ọmọ Yorùbá.
Wọ́n ń gbọ́.
Ẹ má bẹ̀rù o.
Kán má bẹ̀rù.
Àrẹ̀bẹ́ gbọ́ gìrì, ẹ má sá o.
Now, these are the kind of words of encouragement. Kò sẹ́nì kankan tó ń gbàdúrà pé kí nǹkan kan ṣẹlẹ̀ tí but tá a bá fẹ́ serious, bá fẹ́ pull out kúrò nínú ìlú mùjẹ̀mùjẹ̀ táwọn globalist, àwọn neocolonialism tó ń lo Tinubu, tó ń lo àwọn olóṣèlú against wa, we gotta do something that will hurt them. Àwa náà máa ṣe tó máa dùn wọ́n ní. Àwọn tí ṣe tó dùn àwa kò dùn ilẹ̀ yìí wá gbé l'abroad fún 30 years. Bí ẹ̀yin ò bí èmi nìkan ló ń dùn, ẹ rò pé yes, à ń gbádùn abroad, but ó ti dùn mí pé mo fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Ó yẹ kí n wà níjẹ̀bú Òde ni. Gbogbo 30 years táwa lò yẹn, ó wọn náà tó kọ̀ wá fi wá síbí báyìí fún purpose eléyìí tá à ń ṣe náà ló máa fẹ́ jẹ́. Ẹ káwọn wà níjẹ̀bú Òde kó máa jẹ kọ́kọ́ rẹ́, kára yẹn máa jọ́ gbọ̀lọ̀gbọ̀lọ̀, yàn sùn kó jí. Òun ò fẹ́ kí Fúlàní wá kanlẹ̀kùn mọ́ mi lórí, mo dẹ̀ fẹ́ kí olè ajínigbé náà wá bá mi nínú ilé. Mo need the government tó máa protect mi inú ilé mi nísìnyí. Lẹ́yìn tá a bá ti sún kan sẹ́yìn ilẹ̀kùn, kò sí burglary, kò sí nǹkan kan. Lóòótọ́, àwọn ibì kan wà ní London, lásà London kan lo burglary iná sọ nìyẹn. So bàbá tó ń sọ̀rọ̀ yìí nísìnyí rò pé kò mọ tó ń sọ ni. Bàbá yìí mọ tó ń sọ. Ó ní ká má bẹ̀rù, fear. Ohun tí bàbá yẹn ń sọ nìyẹn, má bẹ̀rù, fear, fear. In tó ń pààyàn nìyẹn. Ikú gan tí ìdẹ lòmíì ti kú. Ẹ wo gbogbo àwọn bàbá tó wà lẹ́yìn mi nísìnyí, ẹ wo gbogbo wọn báyìí nísìnyí ẹ at their age. Àwọn eléyìí làwọn ń dúró dè kí wọ́n wá sọ fún wa nǹkan tá a máa ṣe. No, àwọn eléyìí ò ní kankan tá a fi báwọn eléyìí ní sí future àwọn grandchildren wọn lọ́n bí Tinubu ṣe máa fáwọn náà ní contract ṣáà gbé kankan lé wa lọ́wọ́. Mo kí ẹ Sọ́nkì. Ó ní, "My friend got to Swansea in just 2 years. He don get grey hair." Ah. Ó ti faṣẹ́ ní 12 to 12, 7 to 7, 12 hours là ń ṣe nílùú yìí. Ẹlòmíì ṣe, ẹlòmíì àtún ní tó bá ní kó lọ fún holiday, á ní òun lọ fún holiday, kọ́ fún òun ní overtime. Overtime ni gbogbo wa ń ṣe, but we don't have any choice. So what we are saying is that let us encourage others to join the movement. Mo kí brother mi, máa ń wonder ìtẹ́ wà Nàìjíríà tẹ́ máa ń fún mi ní náírà. Brother mi kan náà send ìfapò tẹ mọ ọbẹ̀ wà lórí program lálẹ́ yìí, because for you to be at home, ẹ tún fún wa ní náírà àtẹ̀mọ̀ pé diaspora dọ́là dẹ̀ dá nísìn, pounds dẹ̀ dá báyìí. Brother mi easy, ah, ó ní owó ìlú yẹn lágbára o. Ah, mo ní ìyẹn ni wọ́n ṣe, ìyẹn lọ́ ṣe sá kúrò nínú EU. Ìyẹn ni Britain ò ṣe fẹ́ fi pounds yẹn sílẹ̀. Wọn àbá send dọ́là wá, tó máa fi dé, ó máa já wálẹ̀ ni, ó máa já wálẹ̀ ni. Easy bá ní, ah, brother mi, kí ló ń ṣẹlẹ̀? Mo náwó bàbá ṣàlẹ́ ni. Wọ́n ti jalè káàkiri gbogbo àgbáyé ní gbogbo continent, wọ́n wá pè ní Great Britain. Nínú Great yẹn, inú ẹ̀ ní Yorùbá wà, inú ẹ̀ ní Indian wà, Chinese, gbogbo wa wà nínú bíbà. Ó wá ń great náà ní adúgbò fọlọ́ ọlọ́ọ̀bá o. Ẹni tó travel mọ̀ kankan jókòó sínú Nàìjíríà ní Nàìjíríà máa dùn. Ẹ̀ ń dùn tó ló ṣe rí pepper soup jẹ, ẹ̀rọ ọmọ kan gún mọ́lẹ̀ tóun bá sùn. Tóun bá sùn yẹn bá lóyún, ìgbà yẹn ló máa mọ̀ pé Nàìjíríà ò dùn mọ́, torí tọ́mọ yẹn bá sọ pé òun ò rí period òun mọ́, ó máa ya dànù ni. Bùkátà ti dé nìyẹn. Irú èmi nísìnyí, bí bá gun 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 gun, tó bá doyún, inú mi á máa dùn ni. Kò bí sí wọn lọ́rùn nìyẹn. Bọ̀ ìwọ nísìn, tó bá ti ní Òbí ó lóyún báyìí, ó máa sá kúrò nílé ni, ó máa sá kúrò. Ìyàtọ̀ èmi àti ẹ nìyẹn. Mo ọ̀rọ̀ tó ń dùn yàn lọ́kàn ni mò ń sọ, because báwo ni ẹni tó dàgbà tó máa sọ fún pé à mo rí period mi mọ́, tó dẹ̀ máa sá kúrò nínú ilé? Kí ló ń sá kúrò nínú ilé fún? Tẹ̀bí wọ́n kọ́ ló fẹ́ take responsibility? Ó yá, lọ register maternity àbí kí bá paternity àbí kí lẹ́ máa ṣe antenatal. Ìyá mi Fagbémilékè, àwọn tó ṣiṣẹ́ nọ́ọ̀sì, àwọn nọ́ọ̀sì nìyẹn, tàbí wàá lọ register, wàá fún ẹ ní red book, wàá dẹ̀ máa tọ́jú ọmọ yẹn, wàá máa tọ́jú ẹ̀ títí títí tó bá dẹ̀ ti di pé ó due. Àwọn Fagbémilékè, àwọn ló máa ń gbọmọ, àwọn gbọmọ là ní hospital nìyẹn. Àwọn náà dẹ̀ láwọn babaláwo tó ń gbọmọ là tó bá fẹ́ lo tìlú òyìnbó. Ẹ gbogbo yẹn ló yẹ káwa náà set up lọ́jọ́ iwájú. Oríṣiríṣi ọ̀nà ló lè gbà bímọ. O lè lọ bímọ lọ́dọ̀ babaláwo, kò bẹ̀sìn jẹ́. O lè bímọ lọ́sípítù, o lè bímọ nínú ilé, à kó àwọn nọ́ọ̀sì wá bẹ́ẹ̀ nínú ilé, a máa pẹ́tẹ ọkọ ẹ̀ náà, máa fọwọ́ rẹ̀, ó yá, push, push. Ìwọ tó dẹ̀ fi push, à ṣe CS fún ara gbé jáde. Àwọn kan dẹ̀ ní CS ò dá. But àgbàlagbà nísìn tó gún òun gún ọmọ yẹn mọ́lẹ̀, ó mọ̀ kó máa doyún, ó wá doyún tán, wá ń sá káàkiri, ó fi ra pampers. NHS tẹ̀ dùn nígbà kan, àwọn ìyá kan ti jàǹfààní NHS. Tó bá bímọ báwọn máa kó pampers. Nísìnyí báyìí, àwọn náà ti rí, wọ́n ti gbọ́n, èrò ti pọ̀ jù, àti ìyá wọnú ilé àti pọ̀. Mo ní àní ya wọlé, gbogbo wàhálà tẹ dá káàkiri gbogbo àgbáyé, a gbọ́dọ̀ wá gbé láàrin yín nísìnyí. We are going nowhere, we are going nowhere. Èèyàn kan dé láti, wọ́n ní ó dé láti Nàìjíríà sí Swansea, wọ́n ní ti irun funfun ti bò. At least á ṣe máa dán lára, irun funfun ló kọ̀ bò ní ló fò. Corruption country, corrupt country. Ẹ ò ń ṣe antenatal, wà lọ máa ṣe antenatal. Ìyá mi Ṣẹ̀rífà, ẹ̀yìn payán àbí ẹ má ṣubú lórí chair mọ́mì. Bẹ́ẹ̀ ni, òun gún sàlẹ̀, òun gún sàlẹ̀, ó wá doyún, òun sá káàkiri, ó wá ń pè bọ̀dá àdúgbò, bọ̀dá àdúgbò, ọmọ yẹn ti lóyún, oyè àdànù wá kó kúrò ládùúgbò tó yẹ kó yẹ nílẹ̀ Yorùbá. Àwọn tó yẹ pa máa ń like ọmọ bíbí, ọmọ bíbí àwa Yorùbá lá nìyẹn. Èèyàn kan wá bí ọmọ, ó lóyún, ó lóyún, wá sá káàkiri. Àǹtí yẹn náà wá náà fẹ́ ṣe wàá kú dànù ni, pam, ó kú, ó bá tiẹ̀ lọ nìyẹn. Kí ló fẹ́ ṣẹ́yún fún? Nàìjíríà ló ń affect gbogbo everybody látòkè délẹ̀. Ó ń affect ọmọdé, ó ń affect àgbàlagbà, ó ń affect àwọn arúgbó kan kú sínú ilé, ọ̀rọ̀ oúnjẹ gidi jẹ, kò sí treatment. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti ń pé 60, àgbà ti ń dé. But àyọ́pì mama, àwọn màmá kan ṣì wà, àyọ́pì ni wọ́n nílùú òyìnbó, 60 ni wọ́n, wọ́n máa rò pé bí 50 ni wọ́n. Ìtọ́jú tó dáa lọ́n rí ni. Bọ̀ wá rẹ́ni tó jẹ́ 40 Nàìjíríà, á máa dàbí bàbá 70 years. Mo máa ń dàbí ẹni tó ti darúgbó. Èmi ti rí yẹn ní 2015, àyà mi já. Àwọn tá a jọ lọ sí school, mo bí wọ́n mọ́ níṣẹ́ lè sick ni, ó ní disease. Ah, wọ́n ní kò sick o. Àmọ́ ní lè sick, wọ́n ní kò sick. Ẹni tẹ́mi wò yìí sick. Àwọn ọ̀rẹ́ mi ní kò sick. Mo ní mo ti gbọ́. Wọ́n ní Nàìjíríà ni. That was in 2015. We're talking about a system that has failed, complete failure, complete failure. Àwọn àgbààgbà wa jókòó báyìí nísìn, ọlọ́ba Tinubu. Tinubu wá ń sọ jágbajàgba nígbà tó lọ́ba. "We are not going to restructure now. I'm still trying to fix." Ó fẹ́ fix economy, wèrè wèrè. Ó fẹ́ fix economy wo ló fẹ́ fix? Òun ni Cardoso ti lé rẹ̀ kúrò, bọ́dẹ̀ lé kúrò náà ní kò tẹ̀ yé wa. So ẹ jẹ́ ká lọ torí àsìkò, for 2 hours ni mo fẹ́ manage ẹ̀ ni. So ó ní fídíò kan tí ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kọ́kọ́ close báyìí because ìgbà míì kò ń da ká kàn máa show gbogbo nǹkan báyìí. So ó tí gbọ́ nípa dinner, kí ló dé ẹ fi darapọ̀ mọ́ dinner ni? Ẹ jẹ́ ká ṣe máa wo eléyìí lọ́nà kí n fi London bus tá a máa fi gbé yín lélẹ̀. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin kan á jókòó sókè, Ìgbòho náà wà lókè, á máa pariwo Yorùbá Nation. Gbogbo London á mọ̀ pé àwọn ló ń lọ. Mú kí àwa Elizabeth, wọ́n máa ní àwọn ló ń lọ, àná àwọn Yorùbá people ló ń lọ yẹn, great people, àwọn tọ́lọ́run dá dáadáa. So ẹ jẹ́ ká play audio kékeré kan bẹ́ẹ̀ ní audio kan tó ṣe fún ìyàwó Janet. Mo dẹ̀ mọ ibi tó wà nísìnyí bí lọ́la ṣáà wá jáde, Ọlọ́run bá foríjì ìyá yẹn ìyá dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ èlé náà, mọ̀ bọ̀.
Nígbà láéláé nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ìsákọ́lẹ̀ gbilẹ̀ bíi gbòǹgbò igi.
Ọ̀yọ́ sì ní agbára láti gba ìṣákọ́lẹ̀ ní ọwọ́ àwọn ilẹ̀ Yorùbá tó kù. Ní àsìkò tá à ń sọ yìí, Látòósà ní olórí ogun ilẹ̀ Yorùbá tí a sì mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò ní agbára tí kò sì sí ẹni tó lè fi ọwọ́ pa idà rẹ̀ lójú. Bí Kakanfò ṣe ní agbára ní àwọn ajẹ́lẹ̀ rẹ̀ náà ní agbára. Kódà àṣemáṣe báwí òun náà ni àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí. Ayé ìjẹkújẹ pọ̀ fún àwọn ajẹ́lẹ̀ tá à ń sọ yìí tí kò sì sí ẹni tó lè bá wọn wí. Ìmẹ̀sí Ilé ní òkété ti bóró mọ́ ajẹ́lẹ̀ Látòósà lọ́wọ́, ní èyí tó fa ogun Èkìtì parapọ̀ tí wọ́n tún ń pè ní ogun Kírìjì. Ara ìwàkiwà àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí ló mú kí wọ́n kọlu alágbára Òkè Ìmẹ̀sí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fábùnmi. Ajẹ́lẹ̀ bá àfẹ́sọ́nà Fábùnmi ní àjọṣepọ̀. Fábùnmi bo ẹ̀kẹ́ diwọ́, Fábùnmi ń wòye. Orí tako ọdẹ nínú igbó, kò rẹ́ran pa. Orí tako dẹ́dòdẹ́dò, kò rẹ́ja pa lálẹ́ odò. Orí tako ajẹ́lẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dẹni ilẹ̀ lójijì. Igbó kan tó jẹ́ igbó àìwọ̀ fún àwọn àjòjì, òun náà ni ajẹ́lẹ̀ yìí wọ̀ lọ o. Jíjáde tí ó jáde, ọwọ́ Fábùnmi Òkè Ìmẹ̀sí ló jáde sí. Fábùnmi pa ajẹ́lẹ̀, ó sì gé orí rẹ̀. Wàhálà dé! Fábùnmi fọwọ́ pa idà rẹ̀ Látòósà lójú. Ìṣẹ̀lẹ̀ yìí bí Látòósà nínú, ó sì pàṣẹ kí wọ́n lọ gbé orí Fábùnmi wá sí Ìbàdàn. Àwọn akọ́dà wọ Òkè Ìmẹ̀sí láti lọ pa Fábùnmi kí wọ́n sì gé orí rẹ̀ lọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ní Fábùnmi Òkè Ìmẹ̀sí náà.
Kàtìkàtì. Ẹ dákun, ṣé wo ni ni ò tó wo ni ni àbí wòyàn ni ò tó wòyàn?
Fábùnmi.
Ẹ̀gbin gùn. Ààrẹ, ní báyìí àfi ká ti orí aláṣejù bomi gbóná. Wọn lè má gùn wá gàràgàrà báyìí.
Fábùnmi Òkè Ìmẹ̀sí ti kọjá àyè rẹ̀. Ohun tó ju aláṣejù sì máa ń rí, ojú rẹ̀ gbọ́dọ̀ rí. Kò wá ṣe fúnra rẹ̀ nìkan, ó tún ti kó bá gbogbo Òkè Ìmẹ̀sí.
Ó ti gbá sọ̀sọ̀ lójú.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ di dandan kọ́wọ́ rẹ̀ ó ṣẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mélòó ń gbogbo Èkìtì gan tí Fábùnmi fi wá ń kọ mí gàgà.
Ààrẹ, ẹ ó ti sọ pé ọmọ burúkú lòun. Ọmọ burúkú eléyìí, àwọn Èkìtì parapọ̀ wà á lè fẹ́ kàn pàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti pe ṣoṣo, wọ́n sì rí ṣoṣo. Ìjà ti bẹ̀rẹ̀ o.
Ṣùgbọ́n kò rí bí wọ́n ti ṣe rò ó. Fábùnmi pa lára àwọn akọ́dà Látòósà tó wá láti Ìbàdàn, ó sì fi orí wọn ránṣẹ́ padà sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí Fábùnmi rí wípé ogun yìí lè gbé òun mì, ló bá lọ sí Èkìtì ní ìlú ìyá rẹ̀ fún ìrànlọ́wọ́. Gbogbo Èkìtì dìde láti ran Fábùnmi Òkè Ìmẹ̀sí lọ́wọ́. Gbogbo ìlú Èkìtì pátápátá ni wọ́n dá ọmọ ogun jọ papọ̀ fún ìrànlọ́wọ́. Ibẹ̀ ní Èkìtì parapọ̀ ti jáde. Yàtọ̀ sí àwọn Èkìtì tó dìde ìrànlọ́wọ́ fún Fábùnmi, Ìjẹ̀ṣà, Ẹ̀gbá, Ìjẹ̀bú àti àwọn ẹ̀yà Yorùbá mìíràn tún ṣe ìrànwọ́ fún Fábùnmi Òkè Ìmẹ̀sí lọ́nà kan àti ọ̀nà mìíràn. Ògèdèngbé Ìjẹ̀ṣà náà kó ipa ribiribi nínú ogun Èkìtì parapọ̀. Ogun bẹ́ sílẹ̀ ní Ìmẹ̀sí Ilé, ìbọn ń ró bí àrá, ọ̀pọ̀lọpọ̀ alágbára ló sùn lójú ìjà. Bí ogun yìí ṣe lágbára tó láàrin Èkìtì àti Ìbàdàn, àwọn kan nínú ìran Yorùbá wọ́n tún fi ìṣòro yìí wọ́n fi ń dá okòwò, wọ́n fi ń ṣọrọ̀ ajé.
Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ògo ilẹ̀ adúláwọ̀, yóò ti pẹ́ tó tẹ́ ẹ máa fi ogun ja ara yín. Okun àti agbára tó yẹ kí ẹ papọ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá láti kọjú ìjà sí àwọn ọ̀tá yín ni ẹ fi ń bára yín jà yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ dìde, ẹ parí aáwọ̀ tó wà láàrin yín kí ìran yín lè di pàtàkì ní gbogbo àgbáyé. Ẹ wò, ọ̀pá ìṣọ̀kan yín ó ti kán o, ṣùgbọ́n mo fún yín ní ọ̀pá ìṣọ̀kan mìíràn lónìí, kí ẹ sì máa ṣe àjọyọ̀ ìfẹ́ àti ìṣọ̀kan láàrin yín lọ́dọọdún. Àwọn ẹ̀yà kan yóò darapọ̀ mọ́ yín láti mú àwọn nǹkan mèremère wá fún yín. Lára àwọn ohun tí wọn yóò mú wá fún yín ní ẹ̀sìn tuntun. Ẹ kíyèsára kí ẹ̀sìn wọ̀nyí má padà sọ ìran Yorùbá di ọ̀tá ara wọn lẹ́ẹ̀kejì o. Ẹ má ṣe gba ẹ̀sìn àti òṣèlú láàyè láti ta ọfà ìpínyà sáàrin yín lọ́jọ́ iwájú. Ẹ máa pe ìpàdé ìṣọ̀kan Yorùbá lọ́dọọdún láti máa rántí ọjọ́ òní.
Gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo ọmọ aládé gbogbo, àjọ̀dún ọdún yìí tún ti kò, àyájọ́ ọjọ́ ìṣọ̀kan àlàáfíà ilẹ̀ Yorùbá, èyí tí yóò wáyé ní ọdún yìí ní Ilé Ifẹ̀ ní ọ̀dọ̀ Ọ̀jájá Ọ̀nìrìṣà. Ilé Ifẹ̀ ní kí gbogbo wa ó ti pàdé nínú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé Ifẹ̀. Ibẹ̀ nípàdé tọdún yìí ó ti wáyé. Yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 21 títí di ọjọ́ 23 ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Eré ìtàgé àti àwọn onírúurú ètò bíi ìfọ̀rọ̀wérọ̀ àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni ó máa wáyé láti ẹnu àwọn lọ́balọ́ba. Ọ̀túnba Gbẹ́ngà Daniel jẹ́ ìkan lára pàtàkì nínú àwọn àlejò tí ó wà ní ìkàlẹ̀ lọ́jọ́ náà. Àwọn àlejò tó ń bọ̀ láti òkè òkun, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti tà lẹ́rú lọ látọjọ́ tó ti pẹ́. Ìpàtẹ yóò wáyé, gbogbo ènìyàn pátá la pè síbẹ̀. Ọba Ọ̀jájá fẹ́ gbà wá lálejò. Àjọ̀dún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́.
Ẹ wo culture wa bó ṣe rich, ẹ wo culture wa bó ṣe beautiful, ẹ wo ìtàn wa bó ṣe ní àlàáfíà nínú kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rù. Tá a bá sì wà nù Nàìjíríà, ẹ a lè package culture wa láti gbé lọ síta pé kọ́ wá bá wa wò ó. Tá a bá sì wà nù Nàìjíríà, ẹ a lè preserve identity wa. Tá a bá sì wà nínú Nàìjíríà, ẹ kò sí àṣeyọrí kankan tí Yorùbá lè rí ṣe ju pé ìyà àti ìṣẹ́ ló máa wà nínú ẹ̀. Ẹ jẹ́ ká gbé yín lọ sí fídíò yìí. Ẹ̀gbọ́n mi Ògúnríbidó, mo kí brother mi Ọládélé Ọlámilékan, mo kí yín, mo kí ẹ̀yin tí ẹ wà lórí Instagram pẹ̀lú wa. Àní pẹ́ mú ètò yẹn wá sílẹ̀ torí bí ṣe sọ, àní strength tó pọ̀ lálẹ́ yìí fún 3 hours, so a lè fi ṣe ọ̀pọ̀lọpọ̀ program ní àárọ̀ already. Mo kí brother mi lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tí ẹ náwó sí wa. Àwọn backup team ló pè pé kí ló ń ṣẹlẹ̀, àwọn tún rí fídíò kan tó ń play lórí channel wa. 8 minutes ní fídíò tá play tán yẹn. Ẹ̀gbọ́n mi Comrade George Akínọlá, àwọn ló fi ránṣẹ́ sí wa pé ká bá wọn ṣe ìpolongo ẹ̀. So we will continue to make announcement about that event until Monday, when Koiki Media will be travelling to Ilé-Ifẹ̀ lágbára Ọlọ́run. Kọ́lọ́run kó túbọ̀ máa bá mi ṣọ́ àwọn team wa tí wọ́n lọ tó ń bọ̀. Mo kí Mr. Fadiran Túndé Yusuf, mo kí gbogbo wa pé a kú àṣeyọrí ní ọ̀tún lósì. Ẹ jẹ́ ká wo fídíò tá a fi play. This was when I think 2021, nígbà tá a gbé rally lọ sí iwájú Nigerian High Commission. This time around, ẹ fi miss Ìgbòho ní Nigerian High Commission pẹ̀lú rally. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ ń sọ pé UK UK, ó ṣe jẹ́ UK, ti Nàìjíríà náà tí ó ṣì ń lọ, àfihàn yín díẹ̀ kó tó di pa ṣe máa lọ. Mo kí ẹ̀gbọ́n mi Mr. Fab. So Gbenga Daniel has good credibility. Mo get message yẹn. Gbenga Daniel, mo ló ti ní good credibility? I don't know about that. So bí a ṣe nǹkan tá a play tán nísìnyí ti rí yẹn.
I didn't see that. Moki Dizzyman, thanks so much. I just saw your super chat that was sent to me. Thank you so much. Ẹ jẹ́ ká continue because of my time constraint tonight. Ẹ fi miss this one tó ń bọ̀ ní October 12. I have just about hundred and mo rò pé flag tí mo ní is up to 150. Ẹni tó bá tí ní flag tí ẹ̀ ń wé tán wéèvì yẹn, ẹ kàn sí mi kẹ́ ẹ lè tètè ra flag yín kó tó di kó máa tán lẹ̀. I still have it. Price rẹ̀ ti change. Price tá a tà nígbà yẹn kọ́ la máa tà torí economy náà ti lọ sókè, so production price ti lọ sókè. So ẹni tó bá ní the flag, the stick, ẹni tó bá ti rà lọ́wọ́ mi tí ẹ̀ ráyè gba stick yẹn tó wà lábẹ́ ẹ̀, a máa gbé dání ní on the 12 lágbára Elédùmarè. So gbogbo ẹni tó bá ní flag, ẹ lè send message sí mi, ká sáré post ẹ̀ sí yín so that ká kọ̀ jẹ́ stick yẹn nìkan lẹ máa gbà ní ìjọ rally. Ẹ wo energy bíbà kẹ wá lè feel bí ẹni sùúrù ní ilé tó fi gbé jáde. Kẹ wá wo irú energy tó fi ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho fúnra ẹ̀ bá wà ní UK pẹ̀lú wa, inshallah. So imagine what that energy will be like. Ẹ tún rántí pé a ní bus tó máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, àwọn ìyá tí òtútù, àwọn tó ní a bit of physical challenge, àwọn á jókòó sórí bọ́ọ̀sì yẹn. A máa rìn láti BBC, Oxford Circus Tube Station, òun ni the nearest tube station tí ẹ máa fi jáde fẹ́yìn tẹ́ fẹ́ wọ train wá. Ẹ̀yin tẹ́ fẹ́ wọ bus, 1288, gbogbo bus tó ṣáà ń bọ̀ ní Oxford Circus. Tẹ́ bá ti ní Oxford Circus, ẹ ti máa wo BBC building yẹn ní opposite yín. Aago 10 àárọ̀ ni a ti máa ti assemble ká tó wá pick láti gbéra ní about 11 o'clock. Tá a bá ti ṣe presentation wa níwájú BBC, àwa bẹ̀rẹ̀ sí rìn through Regent Street. Ìlú máa wà, wọ́n ti ṣe gbogbo arrangement yẹn. Gbogbo ẹni tó bá ní àwọn fẹ́ gbóúnjẹ wá, like I said, ẹ communicate pẹ̀lú wa, ó wà important so that ká lè mọ ẹni tó fẹ́ gbóúnjẹ wá, snacks lẹ fẹ́ gbé wá ni. So we still need a lot of your donation fẹ́yìn tí ẹ fẹ́ support this particular event tí à ń sọ̀rọ̀ yìí. Ẹ reach out sí wa ká lè fún yín ní gbogbo necessary account details. So aṣọ yẹn òun lẹ ti rí yẹn, àti fi wọ̀nyí, £25. Gbogbo àwọn aṣọ Yorùbá Nation tẹ ní, ẹ lè wọ̀ yẹn sísàlẹ̀, kẹ́kọ̀ọ́ gbélé sókè. So because gbogbo ẹni tó bá ní fìlà, fèrè, gbogbo tẹ bá ní ní sound, ẹ máa gbé bọ̀ so that ká lè sọ fún Britain pé ìran Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà. Now, ẹ jẹ́ ká kúrò níbí báyìí, ká wá síbi tí ọ̀pọ̀lọpọ̀ rally táwọn ọmọ wa ṣe ní èní. Ẹ jẹ́ ká tún lọ fi àwọn díẹ̀díẹ̀ wọ̀nyí kó tó di pa máa parí alẹ́ yìí. Mo kí gbogbo wa tí a wà lórí ìjókòó. So these are some of the activities that took place again ní Ìbẹ̀jú Lẹ́kì.
So, Yorùbá Nation ní Ìbẹ̀jú Lẹ́kì, àwa ti fẹ́ bẹ̀rẹ̀ Fẹ́ bẹ̀rẹ̀ Awareness wa báyìí.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation!
Ọ̀gá mi rèé, Engineer Nation
Igbó! Igbó! Igbó!
A ti fẹ́ bẹ̀rẹ̀ awareness wa ní Ìbẹ̀jú Lẹ́kì báyìí. So
Àárín ìlú la máa gbà, àárín ìlú.
Àṣèbó, àṣèbó.
Àṣèbó, Yorùbá là ń sọ.
Kí ló ń jẹ́ ìbò? Ọmọ Yorùbá ni wá o. Àwọn tí wéré kùnrin, no going back.
Bàbá wa coordinator, àwọn lélẹ̀, àwọn lélẹ̀.
So mo kí àwọn Ìbẹ̀jú Lẹ́kí, ẹ̀yin tẹ́ wà ní other state náà, ẹ bẹ̀rẹ̀, ẹ má ní ẹ ń dúró de olóyè Ìgbòho náà. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀, ẹ communicate pẹ̀lú wa, à fún yín ní assistant tá a bá lè fún yín from the media, from the stickers, gbogbo ìtasí sọ fáwọn èèyàn pé ẹ support ká lè print as many of these stickers and flyers. So because bó ṣe ń pín, wọ́n máa máa pín náà ni, wọ́n máa máa pín, kò ń ṣe tó ń jẹ wọn kó pamọ́. So mo kí Mr. Taiwo David. So ẹ jẹ́ ká tún wo another video. Gbogbo video yìí náà láti post látàárọ̀. Ẹ jẹ́ ká wo another one or two before we start winding down. Àkí gbogbo àwọn tí wọ́n jáde. Ẹ jẹ́ ká wo eléyìí tí wọ́n ṣe níbí báyìí.
Ṣé Ibo lòun? Ah, kí ló dé? Why are you covering your face?
I know for sure that they are deceiving you guys, but you know that you need to find, you guys need to create a job for this youth because there's no
Yes, that is what we are trying to do now. When we have our own nation, there will be enough job, there will be enough factory.
I've been seeing those people in those motorbikes, and so you know that they are collecting candy.
Yes. Thank you. Thank you.
Sọ mi ò ń tẹ̀lé yàn tó wá di 9 minutes, ok, tó wá padà. Ọlọ́run máa ń ta ibi tẹ́mi máa ń lọ, máa ń ta tán. Ọlọ́run ní jẹ́ PDP member ní àárín APC ní mò ń gbé. Kò ní bá yé yín. Ẹ gbogbo yẹn wọ̀nyẹn mátàlá yín ṣe yẹn. Àwọn kan ti dúró láti fẹ́ tó wọ́n ti fi gbogbo ẹ̀ dáná. Wọ́n ti fi gbogbo ẹ̀
Ẹ má gbogbo ẹ̀ jáde, ẹ má gbogbo ẹ̀.
Èmi tẹ̀lé yín o.
Mo feel like n gba nọ́mbà bàbá yìí.
Èmi tẹ̀lé yín o.
Yeah, nọ́mbà.
Jerry, this is how we have to get people. Ṣé gbọ́ tí bàbá yẹn sọ pé PDP lòun, but kò fẹ́ ṣe PDP mọ́, kò dẹ̀ ready láti ṣe APC. So this is the encouragement a gbọ́dọ̀ fáwọn tó wà nílé. This is for the diaspora. Àwọn èèyàn wà nílé tó fi ṣiṣẹ́ láti ṣe mobilization. Àwọn ò lè lọ sílé láti lọ ṣe. Ẹni tó wà Nàìjíríà náà ló máa lè ṣe. Ẹ wo engagement tí wọ́n bá màmí yẹn sọ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jáde ní Ìbẹ̀jú Lẹ́kí. There is another group tó ti hint mi pé Mr. Koiki, ẹ gbúrò àwa náà láìpẹ́ yìí. So this is how we need you all to start springing up across the whole state. And like I said, àwọn tó ń mú ní Ọ̀ṣun, I will do a follow up to find out what actually happened and then màá report fún gbogbo ọmọ Yorùbá láti mọ kí ló ṣẹlẹ̀. Màá dẹ̀ bá bàbá Akíntóyè náà sọ̀rọ̀. I didn't want to disturb him because of the death that has happened, but màá bá Ọ̀túnba sọ̀rọ̀ so that gbogbo àwọn tó bá wà ní àgọ́ ọlọ́pàá tó ń sọ̀rọ̀ Yorùbá nation, we need to get them out of there because ilé wọn kọ́ nìyẹn. Terrorist nìkan ló máa wá, àtàwọn tó ń jíyàn gbé, àtàwọn tó ń pààyàn. Àwọn ọmọ Yorùbá nation, àwọn kì í ṣe ajínigbé, a dẹ̀ ń ṣe apààyàn. So gbogbo ẹni tí kò tí mọ̀ nípa Yorùbá nation, ẹ bá wa túbọ̀ ṣàlàyé fún wọn. Dinner ticket ṣì wà available fún ẹni tó bá fẹ́ ra ticket at £100 fún ti bàbá wa Olóyè Ìgbòho. Ẹ kàn sí any one of us.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá lè wá náà, ẹ ràn bí gbogbo ètò yẹn ṣe máa wá sí ìmúṣẹ, ẹ ràn lọ́wọ́. The dinner is a Friday evening. Kọ́lọ́n kó fún mi ní strength. I plan to go to that area, especially ẹ̀yin tẹ́ ní Koiki a máa drive wá ní kí ni parking ibẹ̀ yẹn. Ó close mọ́ Shepherd's Bush, so kò wọnú Central London bíi Marble Arch, Oxford Circus. No, Oxford Circus láti fi ṣe rally, but the dinner is in Hilton London Kensington ní Holland Park. Tá a bá jẹ́ pé train la bá wọ̀, as an example, mo mọ̀ pé púpọ̀ ní wa lè máa wọ train, àwọn tá a máa drive lápò. It's only 5 minutes from the Shepherd's Bush station. But like I said, I'll be going there this weekend so that we can find more information for you all. Àṣeṣe ti BBC. Fún ti rally, ọ̀fẹ́ nìyẹn bá dé. It's an open event, it's a public event. Ẹ ti rí pé àwọn èèyàn wa nílé náà ti encourage wa. So èyí tẹ́ jẹ́ diaspora, mo mọ̀ pé àwọn kan máa ṣiṣẹ́ níjọ́ yẹn. Tẹ́ bá lè gbàyè, there's nothing we can do. Ẹni tó bá lè gbàyè, we expect you to make your way down there. Bẹ́ẹ̀ raṣọ kò matter, ìtẹ́ bá ní ẹ máa wọ̀ kẹ́ máa bọ̀. The most important thing is your presence to attend. So akí brother wa Gbẹ̀du, Kẹ́hìndé Àbẹ̀bí, Tóyìn Ọláoyè, Alájà Pínara, bàbá wa Àwòrò Ṣàṣà, Àbíkẹ́ Akínpẹ̀lú and many of the committees members, wọn náà ni à ń kí lórí ìkànnì wa pé ẹ kú iṣẹ́ takuntakun. They had a meeting yesterday. The meeting was fantastic. A lot of things are still going on. Ẹni tó bá fẹ́ ṣe brochure, ẹ kàn sí wa kẹ́ lè tètè kọ time ò sí mọ́, kọ́ lè fi kíkí yín tẹ́ máa fi kí olóyè. Ẹ lè sanwó brochure ní náírà, ẹ lè ṣe quarter page, ẹ lè ṣe full page. Full page is £100, half page is £50, quarter is 25, whatever that is in naira, láti fi kí olóyè, so that olóyè bá ń wò bá ní, "Ah, ẹ̀ẹ́n, àwọn tó kí mi lélẹ́yìí." So he's a special person. We have to continue to appreciate the work and effort he has put in this movement. And on that note, I think that is how far I can go tonight. I wish we can go further, but I can't. We hope to be back again in the next broadcast. Ẹ lọ wo gbogbo èyí tí mo ti ṣe láàárọ̀ and continue to also support all other medias at home and in the diaspora. Àwọn tó wà ní diaspora, ẹ kàn bá wa máa pín ètò yẹn ni, ẹ bá wa máa share. Ètò important jù nìyẹn. We love Baba Adeboye. We hope he's going to speak out very soon and encourage us so that we can all be on the same page. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí mo tún jẹ́ agbẹnusọ fún bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, and also a believer that the Yoruba has nothing to engage anymore in Nigeria than to pull out. Gbogbo.